Bá mi bi àwọn mọ̀lẹ́bí léèrè.
Kí ló mọ̀ tí wọ́n ń pè mọ̀lẹ́bí?
Mi ò fẹ́ mọ bí a ṣe pọ̀ tó, ẹ bá mi bi wọ́n pé kí ni nǹkan tán fẹ́.
Ọmọ ń ronú dáadáa o.
Tẹ́nì kọ̀ọ̀kan fẹ́, mo ready àti ṣe.
A kú oríire.
Ṣé lè wà lóríire?
Owó náà lòun kò ṣeé mọ̀ ní.
Pé nǹkan tí ó tiẹ̀ sí pàtàkì sí mi.
Èmi ò ní ìdíjú 1 million lọ.
Ṣé owó ọkọ̀ jù? Èmi náà ò kọ́kọ́.
Ìtorí ẹ̀ ni mo ṣe pè yín.
Ọpẹ́ ní fọlọ́run ó ti ẹ̀ṣẹ́ rí wálé láyọ̀ àtàlàáfíà.
I really appreciate it gan because ilé tí ó jẹ́ nǹkan tí mi ò expect, but let me promise you this, that I no disappoint you, a dẹ̀ máa ṣe bí iṣẹ́.
Èyàn sá máa sùn lọ. Bó sàárọ̀ ni ẹ máa sùn, bó sọ̀sán ẹ máa sùn lọ, bó sì yálẹ̀ta ẹ máa sùn. Èmi ò ní sùn, èmi ni torchlight yín.
Tó dájú gbangba kákọ́ tó ń kọ̀rọ̀ ẹ̀ ń bo ní ìpàdé tẹ̀sí pẹ̀lú àwọn ọmọ kí náà ọmọ láwọn fẹ́.
Orí ẹ̀ òpó mi.
Ní tí àwọn náà bá dọ̀ nǹkan mọ́ yìí sì fún ọ lọ.
Ọmọ rí mi, kí ni gbogbo rubbish?
Báyìí, àwọn àti lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo àwọn ọmọ tó dúró yìí wọn ò níbi ire o.
Òpònú aláìníláàkáyì.
Àtàrò lè ti lọ sọ́fíìsì tẹ̀ ti lọ ṣiṣẹ́. Ìgbà tẹ́ dé, ó yẹ kẹ́ ẹ relax ni now.
Owó ìwòwò àrífín ni. Tó bá ti di àárọ̀ làkùtù háì báyìí. Òní wá ti ń jí báyìí mi ní òrìlẹ̀ ẹ̀yìn wà dáwọ́ ìpadà. Tó bá wá fẹ́ fún wa lówó, kóun fúnra rẹ̀ lọ mú owó fúnra ẹ̀ kọ́ wá fún wa. Àbí bá nǹkan.
Owó ìwòlẹ̀ fẹ́ dá padà.